Àwọn bíi mẹ́rin ni àwọn candidate tí ẹnu ń kùn, tí àwọn èèyàn tí wọ́n fojú sùn lórí ètò ìdìbò ààrẹ èyí tí ó wáyé ní ọjọ́ 25 oṣù kejì ọdún 2023 tá a wà yìí. Àwọn mẹ́rẹ̀ẹ̀rin tí ẹnu ń kùn tí a lè pè ní tí àwọn ọmọ Nàìjíríà tí wọ́n fojú sùn bó ṣeé ṣe kí wọ́n wọlé, òun náà ni Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu nínú ẹgbẹ́ òṣèlú APC, Alhaji Atiku Abubakar nínú ẹgbẹ́ òṣèlú PDP, Peter Obi nínú ẹgbẹ́ òṣèlú Labour Party àti Rabiu Kwankwaso nínú ẹgbẹ́ òṣèlú NNPP. Ẹ wá dúró ná, tí a bá ní ká wò ó, ẹ rí i pé nínú àwọn mẹ́rẹ̀ẹ̀rin yìí, ẹnìkan náà ni yóò jáwé olúborí. Tẹ́nìkan bá wá jáwé olúborí, tí àjọ INEC tí wọ́n bá kéde ẹnìkan tájọ INEC tó bá kéde pé ó jáwé olúborí nínú àwọn mẹ́rẹ̀ẹ̀rin yìí, pẹ̀lú nǹkan tó wà ńlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí, ta ni ẹ̀yin lérò wípé ó lè tán ìṣòro táwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n ń kojú lọ́wọ́lọ́wọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà? Ṣé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ṣé ni ẹ̀yin rò wípé ó lè tán ìṣòro ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí? Àbí Alhaji Atiku Abubakar òun lẹ́yìn rò wípé ó lè tán ìṣòro Nàìjíríà lọ́wọ́lọ́wọ́? Àbí Peter Obi? Ṣé Peter Obi ni àbí Alhaji Rabiu Kwankwaso lẹ́yìn rò wípé ó lè tán ìṣòro orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́lọ́wọ́? Ẹ jẹ́ á máa bira wa. Mo ní ẹ jẹ́ ká bira wa léèrè. Mo sọ wípé Nàìjíríà lóyún o, Nàìjíríà lóyún, àfi kọ́bẹ̀ Èdùmàrè kó jẹ́ kí Nàìjíríà kó jẹ́ kó fi onú oyún rẹ̀ kó fi bímọ rẹ̀ ní ọjọ́ 25 oṣù kejì ọdún 2023. Nàìjíríà lóyún o, kọ́bẹ̀ Èdùmàrè kó jẹ́ kó bímọ rẹ̀.